Ìkan yídì ní fìtínà, ìkan yídì ní Kàbírù.
Then apart from ìyẹn gan, ẹbọ tí Abraham rú bẹ́ẹ̀ kẹ́ péré lóru.
Ẹ̀ẹ́kẹ́ péré l'Abrahamu.
Ó sì wá di pé wọ́n sí lọ́dọọdún. Abraham kò sí lọ́dọọdún.
Lábẹ́ tẹ̀sí.
Nígbà tí wọ́n ti mú
Ẹ̀kẹ́ Abraham sí náà.
Ọya, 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 ọya.
Ó jẹ́ kí wọ́n máa pa.
Àní Abrahamu yẹn, ẹ̀ẹ́kẹ́ péré ló pa ẹran o.
Sorry, sorry.
Isaac ọmọ rẹ̀ ò pa ẹran o.
Ifá, sorry.
Isaac ọmọ rẹ̀ ò pa ẹran o.
Ẹran tó pa nígbà yẹn.
Jacob àbí kí ló kọ ọmọ Abrahamu kò pa ẹran o.
Ẹ wá títí wá Ẹ jẹ́ wá tó wá já ìtàn.
Àwọn mùsùlùmí pa ẹran lọ tiwọn.
Mi tí ì já ìtàn.
Àwọn pásítọ̀ pa ẹran jọ Christmas.
Mi wà tó tí ì já ìtàn, bàbá mi.
Christian kí Abrahamu tó l'Abrahamu jẹ.
Ayé àwọn nìkan ló ń bẹ nígbà tí wọ́n ṣe ọkọ bẹ́ẹ̀. Wà nígbà tó wọ́n èèyàn lè ti wá wà wọ́n fọ́lò.
Ó yá, kí ló táwọn Christian wà máa pa ẹran?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Àwọn fọ́lò ẹ̀sìn tí wọ́n ṣe é sọ wọ́n lè fọ́lò.
Irọ́ o.
No, ẹ
Ifá Ifá jẹ́ sọ̀rọ̀ tó lọ́lọ́.
Bàbá kan náà ló ń tẹ̀sí.
Abraham ò pé méjì náà.
Abraham ò pé méjì.
Abraham ẹ̀yọ̀kan náà ni.
Jẹ́ kí n sọ̀rọ̀ kí tó gbàgbé.
Abraham ò pé méjì.
Ọ̀yà, ẹ dúró, ẹ dúró torí ọ̀lọ́. Ọ̀yà àbọ̀dá, ṣé Muslim ni? Ọ̀dà, ìgbà wo ni wọ́n pẹran?
Wọ́n ní káàbà Abraham ló kọ́.
Ẹni sùúrù, ẹni sùúrù, ìgbà wo ni wọ́n pẹran? Ẹ̀rọ ní táìmù wo gangan nílé àwọn pẹran? Ìgbà tó bá gàràfà, tó bá sọ̀kalẹ̀, Ṣé Ádámù tó pẹran mẹ́ tó gàràfà?
Ìgbà wọn gàrà pàtó. Tó bá sọ̀kalẹ̀.
Ẹ máa gbọ́.
Ẹ wo bó ṣe wọ́n béèrè béèrè sẹ́ni mọ́.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ọ̀yà jẹ́ ti dí mọ̀.
Ìtẹ́fẹ́ bá defend yẹn kò tó defend.
Ọ̀yà jẹ́ ti dí mọ̀ ẹ̀.
Ìtẹ́fẹ́ bá defend yẹn kò tó defend yẹn.
Ẹni mo bí ní kẹjẹ ìwọ́n jẹ gbàgbé.
Ṣé ẹ rí gan Abraham yẹn gan sórí yẹn, ẹ̀dùn náà, Abraham yẹn gan sórí yẹn, bàbá àfà àfà, ẹ wá ná. Ṣé ẹ rí sórí Abraham yẹn gan inú Bible ní sórí yẹn wà. Báwo ni sórí yẹn ṣe dé ní?
Kò sí nǹkan tó jọmọ́ bí àràfà nígbà yẹn. Wọ́n lárí pé condition tó wà. Ọlọ́run jẹ́ kó yẹ kó ṣàdéhùn pẹ̀lú Ọlọ́run pé tó bá bímọ, ọmọ òun wà lò sacrifice. Ó dẹ̀ bímọ, ó dẹ̀ fẹ́ lò. Ọlọ́run á sọ pé wà lò mọ́.
Ṣé ẹ mọ̀ pé sórí yẹn gan inú Bible wà, kò ṣe nu kò yí búbọ̀ ló ṣe dé nu Quran. Sórí yẹn gan sórí Bible ni o. So Bible tó wà ní sórí gangan kí ànábì ò tó dé, àwọn yóò wá pẹ́rẹ́.
Full story.
Ó ní kí bàbá yóò mọ̀, ó yẹ kí ká kọ́kọ́ mọ̀nà ló dáa fún yín. Sẹ́rẹ́ mi ìfẹ́ máa sọ ìmáàmù mi. Àwọn èèyàn bí mo máa ìmáàmù jímọ̀, àwọn èèyàn bí tó rẹ̀ máa ń tó lẹ́yìn máa sọ̀rọ̀ báyìí. Ó yẹ yín tẹ́tẹ̀lẹ̀.
Ibi ìwà òkè.
Ìmọ̀ kékeré tí ó tẹ̀ mọ̀ tẹ́fẹ́ mọ̀ láyé ẹ̀ lè máa tó tó mi ìmọ̀ lẹ́kùn yìí o.
Báwo lẹ́yìn ṣe kí ló wà tó ṣe ẹgbẹ́ kí ni ṣiṣẹ́ fẹ́ sọ ìdí ẹ̀rọ nàgbà?
Mo kọ́ fẹ́ kẹ́kọ̀ọ́ mọ àwọn fundamentals.
Ẹ̀rọ ẹ jẹ́ sọ kí n kọ̀ fún mi.
Ẹ dúró náà, ẹ mọ̀ sọ ẹ̀ tí gẹ̀ẹ́tì ọ̀rọ̀ tí mo sọ yẹn mọ̀ nísìn kẹ́lẹ́ mọ̀ yìí pé kó tó di pé àwọn àgbẹ̀ àfihàn ìyá àti mọ́ ẹ̀yẹ rọ́bìṣì rẹ̀ ó yá, ẹ jẹ́ ká focus lérí rẹ̀.
Ṣé ẹ bẹ̀ sọ ṣé ẹ bá ìkà polongo ṣé gbogbo Gbogbo tí ẹ tó àti wọn ṣe gbogbo ní ìsìn
Kò tí kẹ́kẹ́ mú wa nínú.
Sáàmù ni.
Ẹ sọ pé sáà àṣà ẹgbẹ́ àbálẹ̀ lẹ̀ tó àgbà
Àtúntò gbogbo àdálẹ̀ nǹkan kan yẹn lọ́wọ́ nípa yẹn ẹ̀kọ́ filẹ̀ náà ẹ ká kọ́ lọ rí sí gẹ́gẹ́ bí Yorùbá sí Yorùbá. Now ẹ wá ẹ máa gbọ́ sẹ́yìn ó wà nù sẹ́yìn tí máa kàn tó wà nù ẹ máa yọ ọmọ yẹn lẹ́nu.
Mẹ́rin ti gbé wa mọ́ra.
Ó wà nù kúrò yẹn pé ó wà ní àdìsàn nàbí wípé ẹ tó bá ti fi Islam lẹ̀ tó bá lọ́wọ́ ṣe mọ́, kí ni kọ́ni kan ṣe fún ajá mi náà, kí ni kọ́ni kan ṣe fún, kí wọ́n ní kan ṣe fún kí ìdájọ́ rẹ̀? Irọ́ ẹ̀ mọ̀ ẹ ní kí fún yín máa ń bá dà dínú hu fàtúlùhù ẹ bá fún Islam mọ̀ kí wọ́n ṣe kí ni ó kàn pa ẹ mọ̀ ẹni sùn ẹ ọ̀ya ọ̀ya ẹ mọ̀ tí mo tà
Ètò ẹ̀ máa gbọ́ mi láti wá sọ pé ẹni tó ṣe Islam pé kó ṣe Islam pé kó pa èèyàn mélòó wá fẹ́ kú lórí ayé ẹ ẹ máa gbọ́.
Ẹni pé rọ́bìṣì ni kí ni yẹn. Ẹ̀yin náà ti sọ nísìnyí pé èmi lọ́ọ́ fẹ́ kú lórí ayé.
Ṣé wọ́n bí ẹjẹ́ sókè pọ̀ pé ṣé wọ́n ṣe gbogbo àdéhùn ló wá láti wà lóbi.
Ẹ Ok, ọ̀ya kúrò kọ́ kúrò náà kọ́.
Ọ̀rọ̀ tẹ́ sọ́rọ̀
Ọ̀dà ẹ̀jẹ̀ bèbè ni.
Ọ̀ya ẹ
Ọ̀dà jókòó ifá tó lọ́lọ́ ẹ̀jọ̀. Ifá tó lọ́lọ́ ẹ̀jọ̀. Ifá tó lọ́lọ́ ẹ̀jọ̀. Torí mo fẹ́ mọ lọ màá sì padà wá. Àfà Muslim ni mi o. Ẹ máa gbọ́, Muslim ni mi. Iná àwẹ̀ àwọn èèyàn máa ń ṣàánú dáadáa.
Abẹ́rẹ́ ti lẹ́tù rẹ̀.
Wọ́n máa há oúnjẹ. Láyọ̀ táwọn ti parí, èèyàn mélòó bẹ̀rẹ̀ ẹ̀ láyọ̀ táwọn ti parí, èèyàn mélòó lẹ́ni tó ṣàánú?
Mo sọ fún yín. Ó jẹ́ pé ṣé àdìsí sọ àmì bọ̀ àdìsí ti sọ yẹn ó ṣe gbogbo àdìsí ní ó sọ àìmọye ọ̀rẹ́ ní ìfẹ́ fún mi ọ̀sán àdìsí
Ẹ kí n sọ mí ní àdìsí fún yín. Àdìsí mẹ́rin ló wà tó jẹ́ sọ̀yìn. Alákọ̀ọ́kọ́ ó ní ọ̀rọ̀ Sọ irú náà ni sọ àdìsọ irú mọ̀ náà mo fẹ́ ṣàlàyé fún tó bẹ́ẹ̀ mọ.
Ìjà ìsọ ìlú bolówà. Kò ṣe bẹ́ẹ̀, ẹ gbé tí ń jáde, ẹ fi kíní wọ́n pẹ̀lú kò sí pẹ̀lú kò sí ẹ
Kí ni wọ́n sọ?
Ṣé ẹ máa rí àdìsọ nìyí?
Ẹ máa gbọ́ mi ẹni
Sílẹ̀ díẹ̀.
Ṣé ẹ máa rí àdìsọ nìyí?
Wọ́n sọ pé ẹ máa gbọ́ mi ìyẹn kọ́ ìyẹn kọ́ ọ̀pọ̀ ẹgbẹ́ mi di bẹ́ẹ̀ wọ.
Abẹ́yẹ̀ ọmọ Islam ó kẹfẹ́ máa dìfẹ́ ní irọ́ ni. Ok, wà máa àdìsá fún námírù sùn léyìí ilá ní káwọn mínísítà ní kí ni túmọ̀ rẹ̀?
Ẹ gbàgbé ṣe ní àwọn tí wọ́n sọ pé tó bá fi ẹ̀sìn lẹ̀
Ẹ ọ náà ni ànábì ni.
Ẹ̀ wọ́n fẹ́ gbé sẹ̀rí àwà.
Wọ́n ò ní ṣe ìyá wa. Ó jẹ́ kó yẹ pé ṣe nígbà mi wà ṣé ọ̀rọ̀ yìí.
Tẹ́lẹ̀ tó bá pa wọn Ádámọ̀ tẹ́lẹ̀ bí àwọn èèyàn ṣe ìsáàmù ni.
Tí mo sọ náà fún
Àwọn èèyàn lè ṣe sáàmù, àwọn yóò ti kó ní Islam ti pẹ́.
Ètò yìí ṣe yìí ṣe.
Wọ́n fẹ́ máa pàgọ́ bí ọmọ rẹ̀.
Bẹ́ẹ̀ ṣe kì í ṣe Islam. Tó bá fẹ́ ṣe Islam gidi, ẹ gbọ́dọ̀ follow òfin Islam, which is òfin Sharia.
Mo ti ní Ìyá ní kò lè tọ́lọ́wọ́ ògbọ́.
Tí wọ́n bá rí yín pẹ̀lú olóbìnrin, wọ́n ní kí wọ́n gé
Wọ́n sì fi lárúbáwá kírun.
Irọ́ owó rí wọn mọ́lẹ̀ ni.
Ìyá ní kò lè tọ́lọ́wọ́ ògbọ́. Wọ́n sì fi lárúbáwá kírun. Fún ẹsẹ̀ bí Yorùbá kírun.
Ẹ àfẹ́ mọ̀ kí ni yẹn, ẹni kí n sọ àdìsí yẹn.
Ẹ kó wá gí apẹ̀rẹ̀ náà ṣe ó tó wá dáa ni.
Ẹni tó bá ń tọ́jú ẹ̀ wò tó wà pa ń bẹ̀, ẹni tó bá jà lọ́gbẹ́ pa ẹ̀ mọ̀ tẹ̀lé àjọ.
Ọlọ́run tó ẹ ló dá
Tẹ́ bá rí yín pẹ̀lú ìyàwó yàwó. Ká ní pé ọmọge ni ẹni yẹn. Tẹ́ pé ẹ̀yin náà jẹ́ ẹni tó ti màrí. Tí wọ́n náà yìí lẹ́gba 100, ó ní ìjìyà rẹ̀. Bọ̀ ká ní pé ẹ ti márì, ẹ ti níyàwó ní. Wọ́n wá dé pẹ̀lú ìyàwó yàwó mi. Ádá ọmọge ni o, kíní kan ni o. Ẹ ti ní pé kí wọ́n rí yẹn mọ́lẹ̀.
Tí wọ́n lè ká bá béèrè ẹ mọ̀ lọ́bùkà tó béèrè gbọ́ ẹ̀tọ́ tó bá yà wọ́n padà béèrè tí wọ́n ò ní lè dáhùn.
Bẹ́ẹ̀ kò jáde jẹ́ fún mi ní o ìlẹ́kẹ̀.
Ọlọ́run tó wá dájú Ló bá
Tí mo sọ reality. Ẹ mẹ́lẹ̀ ká fọgbọ́n orí ṣe. Èyí tí mo sọ yẹn ni òun wá látọ̀dọ̀ mi.
Wọ́n tún àwọn ẹ̀bọ ẹ̀ṣìbọ̀ ṣì wà.
Mo ti àbọ̀bẹ̀rẹ̀ àwọn Christian tó ti wà á kọ́ lárúbáwá tí ó ti
No, wọ́n sì ń lo sẹ̀ríà. Wọ́n sì ń lo sẹ̀ríà.
Wọ́n ló ń ṣe yá mọ́ ẹ̀ sọ.
Mo ẹ fara balẹ̀ ẹ jẹ́ kí n tẹ́ bá dé Libya lónìí, wọ́n lọ sẹ̀ríà. Tẹ́ bá dé Saudi Arabia, wọ́n lọ sẹ̀ríà. Èmi láwọn ẹ̀gbọ́n tó lọ bẹ̀ tó jẹ́ pé lójú wọn báyẹn ni wọ́n fi bí àwọn èèyàn lórí.
Àwọn fídíò ẹ̀ wà lọ́la náà.
Ó jẹ́ òjò lọ́la ìgbà ká má jẹ̀ dáa ká
Tó sì ń bí àwọn èèyàn lórí. Wọ́n sì ń bí àwọn èèyàn lórí. Fídíò ẹ̀ mo lè bá yín wá jáde Fídíò tó ń bí àwọn èèyàn lórí.
Sẹ̀ríà wọn ń lò. Ẹ má sọ pé nígbà yẹn ẹni wọ́n tàwọn kan fi pa sẹ̀ríà
Wọ́n sì ń lo sẹ̀ríà ní Arab court.
Ẹni sùúrù ẹ àbá máa sọ̀rọ̀, èmi kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ àwọn reality nípa kẹ́kẹ́ pé àwọn tá a dóyìn náà ìmáàmù àfàlàrà ni wa ní àdúgbò wa ní Adéyẹmọ mọ́sìkì bẹ̀ fún 3 months tí mo gbé kírun fún wa nígbà tí màmú lọ sí ilé ẹ̀.
Méjì náà ló wà.
Èèyàn tó lè lọ́dún tó
Méjì ní mọ́tò ọ̀tá wa.
Kọ́lá ọ̀dà ẹsẹ̀ yóò tẹ̀ tó sí èké náà tẹ̀ lọ́mọdé sí wọn.
Kíní yẹn alákọ̀ọ́ ni pé
Ó tó sí èké wọn.
Ìrẹ́ lọ sí mi.
Irun tí tá tí wa Ibi táwọn kọjú sí yẹn, Kàbá ni, ibẹ̀ ni kíbla, direction Kàbá ni kíbla.
Máa mo ti ń dùn gan ni. Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá kọjú sí kíbla ẹ̀ nírun, ó túmọ̀ sí pé Allah ni à ń kọjú tá à ń kí ìṣe Ọlọ́run. Ó ti yẹ yín torí pé Ọlọ́run wà níbi gbogbo àbíbó ní Ọlọ́run.
Everywhere lọ́lọ́wà.
Náà yóò dà fún yín mú fọ́rọ̀ yẹn. Ẹni sùn ẹ̀yẹ ìtàlá ìfún dáadáa.
Bàbá àṣẹ orí kò síbi tẹ bá dé Mẹ́kà, ọ̀nà mẹ́rin ìbá kó áńgù mẹ́rin lónìí.
Ẹni ẹ jẹ́ wọ́n sọ ló fẹ́ sọ náà. Ẹni sùúrù, ẹ jẹ́ wọ́n make point wọn. Ó yẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ sọ.
Ẹni bá di Mẹ́kà.
Lọ́fíìsì.
Ẹ
Tẹ bá àwọn tó ń wà Mẹ́kà, tẹ bá ní Mẹ́kà sí. Bí kí ni ẹ ṣe wà ní.
Ẹ àmọ́ ẹ
Wọ́n sá fún ẹ.
You understand? Gbogbo wọn tó bá sùn àlẹ́ ẹlòmíì.
Bẹ́ẹ̀ni.
Bá fèsì.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà ìfà pé kò sí ìdọ̀ tẹ bá dé ibì kan tó rí lójú pé láti fèsì ẹ pé lẹ́ẹ̀dá dábàá sí understand.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìwádìí fún tí òfin báyìí ló lè fi ọkọ̀ fi fún DSTV ẹni tẹ́lẹ̀.
Náà ẹ ní kí a láti gbà fún yẹn.
Ẹ bàbá ẹ jẹ́ ìsàlàyé kan bá.
So according to sí wàá sọ wáyé ní báyìí, DSTV face Kaba nìyẹn o.
Ẹni sùúrù bàbá ẹ.
Ẹni ṣé Kaba DSTV face ni?
Mo ń gbọ́ yín.
DSTV ò face Kaba.
Nígbà yìí ibẹ̀ Àwọn afẹ́tẹ́lá yẹn lórí lè fẹ́ sàlàyé fún kó lè bá àmọ́ reality.
Kí ló ké DSTV àti Kaba?
Lẹ́dí kaba yẹn lóòótọ́, ó ní igun mẹ́rin, àwọn èèyàn face it from different angles.
Bẹ́ẹ̀.
Now àwọn
Àwọn kọ́kọ́ yìí sí.
No, Everybody kọjú sí, ẹni ẹ kọjú sí.
wọn ló kọjú sí. Wọ́n fẹ́lẹ̀ kọ ẹ máa gbọ́.
Ẹni ẹ kò tí ẹ kọjú sí.
Ẹ máa ojú yín wọ́n ní get reality. Ẹni gbogbo ẹ kọjú sí àbí. Now bẹ́ẹ̀ náà ló ṣe wà tó jẹ́ pé gbogbo countries pàwátá different direction ni Tẹ́ bá dé UK.
Everybody kọjú sí. Ni wọ́n face, bẹ́ẹ̀ ni. Tí country kan bá wà níyà, tí country kan bá wà níyà, country lè face ilé, country lè face ilé. So
Tẹ́ pé kọ́ni tẹ̀lé eléyìí tẹ́ pé mi ní face bẹ̀yẹn.
Ibi ni wọ́n face.
Sẹ́mi tí èmi wà ní.
Ẹ iná face yìí Ẹ̀hẹ́n, so ẹ
Èmi náà fèsì bí. Wọ́n wá kọjú sẹ́yìn báyìí.
Yọ ẹ̀bà kejì tó ra ẹ̀ bá gbé bíyà yẹn, agbó tó bíyà yẹn.
Omi wà ń bẹ, ẹ̀fà yẹn ó ti gbóná.
Àkọlé tí gbóná.
Omi wà ń bẹ sẹ́.
Tóbi láti ń pè é.
Àbá romi, omi wà ń bẹ. Ẹ̀fà wà tó ti wà lóòrùn ládàrú.
Ẹ Àti náà ni omi náà là ń wá.
A máa rí.
Ó sọ pé omi ni wọ́n á tò sókè lẹ́ẹ̀kan yẹn, omi la máa tò sókè.
A rí méjì gan lómi wà. Kò síbi tí ò sómi nínú méjì.
Wọ́n ti wá tó ìsàlẹ̀ lọ́lọ́ tó sí. Mo sọ lẹ́ẹ̀kan ní pé ìgbà tó mi wà. Energy drink àwọn náà rẹ̀ kàféèrà.
Ṣé dájú ìgbà wà bẹ́ẹ̀ sà? Ní ìrò kíláàjì kí wà bẹ́ẹ̀. Àwọn làkàṣírà àwọn tá
Làkàféèrà mọ́ọ̀tì minerals ló wà ńbẹ̀.
Àtẹ̀ńdà fẹ́sẹ̀ sílẹ̀ ìlú. Ìyá mú fẹ́ kó mi ló. Ìgbé mi náà kọ́ kó sí.
Omi fẹ́ kó wà lókè.
Ẹ kò yẹ kọ́ ọ́nà omi yẹn ó jẹ́ ìdúrà lóòótọ́.
Fún ìsọ̀lẹ̀ kan nìyẹn tó. Káyọ̀ mọ̀ sáàbù omi náà kọ́ sáàbù.
Omi ní mo sọ lẹ́ẹ̀kan, mo ní omi ní kọ́kọ́ tó sókè.
Bọ̀ omi wọn padà já omi sínú ilé yìí náà nà. Tábà ti rí inú ilé bí akáwò inú ilé tẹ́lẹ̀ ò gbọdọ̀ jìnnà tó báyìí. Torí inú méjì lómi wà. Tábà ti rí ẹja wo inú ilé. Ẹja kó síbi ẹja wo inú ilé. A máa rí inú ilé. Ẹja a máa rí inú ilé. Ẹja dà yẹn sí a máa rí mi.
Ṣáwọn wáìnì ẹ̀ ń béèrè ní.
Irọ́, energy drink.
Ẹ wo omi lélẹ̀. Omi lélẹ̀ yìí. Omi lélẹ̀ à. Mo sọ pé ẹ wo omi lélẹ̀ yìí o sẹ́yìn lẹ́yìn. Ẹ wo ìyá ọlọ́mọ ẹ wá gbomi o. Energy drink lélẹ̀ yìí. Energy drink lélẹ̀ àbílẹ̀. Irú èwo? Ah, ok, energy drink, sorry.
Kí wà ń bẹ̀? Mo ń gbọ́rọ̀ yín o.
Tòsí gẹlọmí wà níbi táwọn lọ túbẹ̀ yẹn tó lọ́nà omi jù. Ibómi ló kún tòsí bí. Ṣé energy drink yẹn wà nínú àwọn kí n ta kù? Ṣé energy drink ń bẹ? Ẹ wo omi tẹ̀ wá lọ tòsí ló wà mí.
Bàbá Muhammadu.
Ọ̀nà yóò jẹ́.
Bàbá tiẹ̀ lọ́sọ Muhammadu Abdullahi ló sọ, òun ló sọ lọ́sọ ní Muhammadu.
Wá di pé òun fẹ́ẹ̀ ti ń ṣe Ní àwọn yóò gbà wá tó ya wèrè ni.
Abọ̀ ìṣàdé ní.
Ẹ̀gbọ́n àwọn ìṣàdé ní àwọn lè dàgbà pé nǹkan tó ṣe yìí wọ́n ṣáà ti láti jọ yìí.
Àbúrò mi rè ó lọ ṣe wò ní.
Ó bá wà fà náà ni.
Fàájì ni. Wọ́n sọ dókọ̀ síláàbà
Alájì.
Àbá
Ajá ọmọ.